Lọ́wọ́ láṣẹ ọba òkè. Àwọn ọmọ wo onírànì fẹsẹ̀ sí, àwa náà onírìn ìjọ tóbi ń pọ̀ nà o lágbára Olúwa yà láṣẹ Elédùmarè. Gbogbo àwọn ọmọ wa tó máa ṣàánú wa, tó máa gbẹ̀yìn wa, àti tó jápọ̀ tẹ̀ sí tá a ṣe ń gbàdúrà fún gan, Olúwa ò ní jẹ́ káyé fi wọ́n pa wá lẹ́kún, wọn ò ní fẹ̀jẹ̀ wọn ṣètùtù ọ̀la láṣẹ Elédùmarè. So please join me on these programs tonight. Join me, okay? I will read this particular things that I see. Nítorí ohun tó yà mí lẹ́nu ni pé kí ló ń dárúkọ Ọ̀ọ̀ni fún? What does Ọ̀ọ̀ni got to do with all this? Kí ló ń dárúkọ Ọ̀ọ̀ni fún? Even though ìwọ ló gbìyànjú láti complete pẹ̀lú Ọ̀ọ̀ni, ìwọ ló fẹ́ jẹ Ọ̀ọ̀ni tipátipá, Ọ̀ọ̀ni ò bẹ́ẹ̀ jà. Mo dẹ̀ gbọ́ pé màtọ́ Ọ̀ọ̀ni tún dórí oyè gan tún ṣe wá kí ẹ, but you never accept him as your king just mainly because you want to use your power, you want to show yo you saw some. What joke is that? Okay, ìwọ ló fẹ́ jẹ Ọ̀ọ̀ni tipátipá, ìwọ ló fẹ́ wò pé orí ìtẹ́ yẹn o gbọ́dọ̀ débẹ̀. Tí ẹ̀dá bá dẹ̀ ń léhun tí kò ṣe tiẹ̀, ó máa máa ṣubú ni. Tí ẹ̀dá bá ń léhun tí ò ṣe tiẹ̀, ó máa ṣubú. Mo rò pé arákùnrin Adédoyin ó léhun tí ò ń ṣe tiẹ̀, ohun tí ò tọ́ sí, níbi tó jẹ́ wípé ẹni tó lówó fẹ́ máa lówó lọ. Ṣọ́rọ̀ mi yé? Ẹni tó lówó ó fẹ́ máa lówó lọ, kò fẹ́ kí ẹlòmíì kó gbérí. Àkùkọ gàgàrà Adédoyin kò fẹ́ kí kékeré gbérí. Kí ni Ọ̀ọ̀ni ní í ṣe? Kí lorúkọ Ọ̀ọ̀ni ní í ṣe nínú case ẹ? Ọ̀ọ̀ni ò ní nǹkan kan pẹ̀lú ẹ̀. Ìwọ ló ń lé Ọ̀ọ̀ni, Ọ̀ọ̀ni ò lé ẹ, kò rí ẹ rárá. Why must you mention his name? We don't even want to hear that, nítorí pé ìyẹn kọ́ ló máa defend yẹ níbi tá a dé dúró yìí. Now I will read this because orí kíní bí ni mo ti rí. This is what they wrote and posted. The word to save Adedoyin. Please, I want you to follow me. And if you have never seen the post before, please go to Facebook. Check Facebook. If you're on Facebook, you will see it there. Yes. I don't want to mention the name of the person who posted this or the person who wrote it. I don't want to mention his name here. Okay. I'm not here to promote anybody because me tí promote ara mi gan tán débi tí máa promote èèyàn kankan, and I don't want anybody to point fingers at me or to report my page. But this is what I saw on the Facebook, and I want to talk about it because it concerns all of us. All of us, mothers, fathers, it concerns us. Okay? Now, this is what they said here. The word to save Dr. Ramoni Adedoyin. He did not or sent anyone to buy, to buy mean kill. Please pray for me. Adedoyin said, "Pray for me and quote me when you are speaking to God that Adedoyin said he did not kill Timothy Adegoke Oludare and never saw him dead or alive or killed anybody since he has been on earth." Pé ìjọ́ tóun ti délé ayé òun, òun ò pààyàn rí, òun ò gbẹ̀mí èèyàn kankan rí níjọ́ tóun ti dé ilé ayé tòun. Adédoyin said, and that was what they wrote here, pé òun ti pé 69 years nílé ayé òun, òun ò gbẹ̀mí èèyàn kankan rí o títí di àsìkò yìí. Ó wá ní, "Are the powerful people greater than God?" Ìbéèrè ni o, pé ṣé àwọn alágbára kan wọ́n lágbára ju Ọlọ́run lọ? That's question from Adedoyin. Adedoyin is questioning pé are the powerful people greater than God? Ṣé wọ́n lágbára ju Ọlọ́run lọ? God should let the world know that he is God. Pé Olúwa gbọ́dọ̀ fi rẹ̀ hàn pé òun ni Ọlọ́run, but Olúwa yẹn fi rẹ̀ hàn sí ààyè ẹ̀ nígbà tẹ́ máa pa Timothy. Olúwa wà láàyè ẹ̀. The God was sitting on his throne looking at you people when you people buy Timothy Adedoyin. The Lord is good. So he now said, God should let the world know that he is God and greater than the people who claim to be powerful. Kí Olúwa fún ọ pé òun ni Ọlọ́run tó lágbára ju alágbára ayé lọ. Adédoyin or whoever wrote this, when you people gather together láti gbẹ̀mí ọmọ tẹ́ gbà yẹn, ẹ̀yin ò rántí Ọlọ́run, ẹ rántí Ọlọ́run, ẹ mọ̀ pé Ọlọ́run wà, ẹ dẹ̀ rántí pé èèyàn kan ló bí ọmọ yẹn nígbà tẹ́ máa gbẹ̀mí ẹ̀. No, you do not. Ṣùgbọ́n nísìnyí ẹ ń fi orúkọ Ọlọ́run bójú láti ṣe iṣẹ́ ibi, láti ṣe iṣẹ́ ìkà.
Success attracts automatic hatred and jealousy. That I don't know who is jealousy you, and I don't know who is HATRED. I don't know. But gbogbo eléyìí kò ní nǹkan kan ṣe, ìkórìíra kankan ò sí, kò sẹ́ni tó ń ṣe lára Adédoyin bí mo ṣe rò ládùúgbò gbogbo evidence tá rí ní gbogbo àgbáńlá ayé yẹn. Èmi ò rẹ́ni tó ń ṣe lára ọkùnrin mi, ìdẹ̀ rẹ́ni tó tí ó ní kórìíra yín, mi ò rò bẹ́ẹ̀. Èmi kàn rò pé disclaimer yìí it's just like a campaign after the death. I started Adedoyin. I started as an home lesson teacher in 1979 through 1982 at the University of Ife, now OAU, and metamorphosed to own the first private polytechnic in Nigeria in 1986 in Ile-Ife, my hometown, he said. The first, yes, later established Oduduwa University, the first private university to be established in Ile-Ife after established Oduduwa in Ile-Ife. No. After established Oduduwa Polytechnic in Idimu. Oh, this is so dark. Mo ń bọ̀ o. Maybe I should just go this way. Moving forward. The first private university to be established in Ile-Ife after established Oduduwa Polytechnic in Idimu, Lagos. Later established Our Savior's University of America in Delaware and Virginia, USA, and recently Unique Citizens University in Accra, and all others by the grace of God. I mean, what do we have to say to all this? Kí ni gbogbo eléyìí fẹ́ ṣe fáwa? Nǹkan tá à ń béèrè ni pé ikú wo ló pa Timothy and kí ni ìtumọ̀ tẹ́ fi fi orúkọ Ọọ̀ni sínú eléyìí? For whoever that posted this, this is a question for you. Nígbà míì tí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ journalist àbí kinní kan tẹ́ bá ń gbaṣẹ́, ó yẹ kẹ́ máa wo irú iṣẹ́ tẹ́ máa gbà, ó yẹ kẹ́ wo àwọn nǹkan tí ò ní kó yín sí yọ́yọ́, ó yẹ kẹ́ wo àwọn nǹkan tí ò lè dà yín láàmú. Táyé gbogbo èèyàn tó sọ̀rọ̀ sí abẹ́ write up yìí, èpè burúkú ni wọ́n ń ṣẹ́fẹ́ ni tó kọ kinní tó dẹ̀ post ẹ̀ yìí. Now, said others by the grace of God, my immediate problem started, that is Adedoyin. My immediate problem started when the late Ooni of Ife called the right and the left chiefs and gave them his words few days before his departure on earth and said, tí ojú bá yẹ ojú, kí ohùn má yẹ ohùn. Dr. Adedoyin Maye. If you people remember, they called him Maye. Maye, I believe maybe that is the chieftaincy name. I don't know. Maye. Then late Oni said to him, Maye ló máa ru ẹrù Ilé Ifẹ̀ o. Maye ló máa ru ẹrù Ilé Ifẹ̀, meaning Maye ló máa jẹ ọba Ilé Ifẹ̀. If you fail to follow If you fail to follow what I said, if you fail to follow what I said, you will all regret it. That is what Adedoyin said. That's what he said. He wrote that late Oni said to him, if you fail to follow what I said, you will all regret it. This was said in the presence of the present Lower of Ile Ife. A living witness, I became carried away and then contested with the incumbent Oni of Ife, the present Lower of Ife, ETAL, I don't know what I mean, ETAL, openly said anyone who has contested with the Oni of Ife and failed must not live in the Ile Ife with Oni of Ife. Well, everybody go by their tribe, traditional. If the late Oni have already said this, tí Ọọ̀ni àná Tó bá ti sọ èyí, èmi ò wá rí ìdí tí arákùnrin yìí máa fi jà fitafita pé òun lòun fẹ́ jẹ Ọ̀ọ̀ni, because a rí gbọ́ nígbà tí gbogbo case yìí ń ṣẹlẹ̀ wípé ẹ fẹ́ jẹ Ọ̀ọ̀ni yìí ní tipátipá. Gbogbo eré lẹ̀ ń sá, gbogbo ìyànjú yín tẹ gbà lórí bàbá wa Ọ̀ọ̀ni Adéyẹyè gan, pàbó ló já sí. Nígbà púpọ̀ tẹ̀yàn bá ń ṣèkà, ó máa fi púpọ̀ ṣera ẹ̀. While you were running helter and skelter on the present Ọ̀ọ̀ni, I think this is when everything turned around and became problem for you, because téèyàn bá ń sáré orí tí ò bá ṣẹ̀yàn, èèyàn máa ń ṣubú ni. Dr. Adédoyin, èmi gbàgbọ́ wípé orí tí ò ṣẹ̀yìn tẹ̀ ń lé, òun ló fìyà jẹ yín. Èmi ò rí reason, mi ò rí ìdí tẹ́ máa fi dárúkọ Ọ̀ọ̀ni. Kò tiẹ̀ yẹ kẹ́ gbé ọ̀rọ̀ yìí jáde, nítorí pé àwọn tó rí yín tán tọ́mọ̀dí yín tán gangan ó wà. Ṣé Ọ̀ọ̀ni yẹn ló wá ní kí Adédoyin wá sùn sóòtẹ́ẹ̀lì yín, àbó òun ló ní kẹ́ lọ gbẹ̀mí ọmọ lọ́mọ? Ṣé Ọ̀ọ̀ni ló ní kẹ́ gbẹ̀mí ọmọ lọ́mọ? Kí lorúkọ Ọ̀ọ̀ni wá nínú ọ̀rọ̀ yín? Ẹ má dárúkọ Ọ̀ọ̀ni. Iṣẹ́ ọwọ́ yín tẹ fọwọ́ yín ṣe, òun ló jájó yín lójú, òun ló dà lé yín lórí. I'm sorry, I'm just saying it the way I feel. Let me believe pé bó ṣe rí according to all the evidence that is flying everywhere in the whole world. Now, so Oni openly said anyone who has contested with the Ooni of Ife and failed must not live in Ile-Ife with the Ooni of Ife. And that is why you just want to make sure you become that Ooni of Ife. So, to me, èmi believe pé nǹkan tẹ́ gbìn òun lẹ ká. Who then wants Professor Abdulrahman Adedoyin? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn? The late Ooni said that he wants Adedoyin, Professor Abdulrahman Adedoyin, the Eyin Ọ̀ọ́kán, the Eyin Ọ̀ọ́kán of Ile-Ife, the Eyin Ọ̀ọ́kán of Ile-Ife, DEAD, kpai at all cost. Mi ò mọ nǹkan tí a fẹ́ pè yẹn. Ṣé ká sọ pé lórí ọ̀rọ̀ pé ẹ fẹ́ jọba ni eyín ọ̀kan yẹn, ọba yẹn ló kú sí ni, àbí? That I don't know, kò yé mi. The question begin now. Ta lẹni tó pa Timothy Adégòkè Olùdáre? Ta ló pa Timothy Adégòkè Olùdáre? Because this man now come out and start begging, pleading to God that God should fight for him. I don't know. So ikú ń dẹ́rù bà bàbá yìí nígbà tẹ́ pa ọmọ kékeré tó ní arúgbó, ó ní arúgbó méjì tó ń bọ́, tí gbogbo ìlú ẹ̀ gbẹ́kẹ̀lé, tó níyàwó, tó lọ́mọ, tó ní àwọn ènìyàn, ọmọ tó ní ọjọ́ ọ̀la tó dáa, tó ní ògo lára, tí ògo ẹ̀ gbilẹ̀ káyé. Ẹ pa nítorí àti láti yín. Ẹ̀yin wá ń bẹ Ọlọ́run. Ọlọ́run ò sùn, kò dẹ̀ tòrùn gbé nígbà ẹ̀ ń ṣiṣẹ́ aburú. Ó mí sí yín gbà yẹn o, ṣùgbọ́n ẹ ṣe tí kunkun nítorí àyè tẹ́ fẹ́ dé. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ kọ lèmi ń kà o. Then they now ask, I believe the person who wrote this is the one asking question that who by Timothy Adegoke Oludare at Hilton Hotel, Ile-Ife, who orchestrated the dumping of his body, who judged Dr. Rahman Adedoyin without an evidence in the court, but speculation. Mo ní issue pẹ̀lú ẹni tó kọ kínní. Upon all the evidence, ẹ̀rí tó dájú wà nílé ẹjọ́, ẹ̀rí fò káàkiri àgbáńlá ayé ni lórí ọ̀rọ̀ yìí. So fún ẹnikẹ́ni láti máa sọ wípé wọ́n orchestrate nǹkan yìí ni, I mean, wọ́n speculate ni. Well, where is Dr. Ramon Adedoyin as at today? Mass Correctional Center, Lagos. Ó wá ń bẹ Ọlọ́run, ó ní, "God, where is your face? When shall you judge all of us?" Well, ẹni tó kọ ìbéèrè yìí, ẹ máa ṣe o, ohun tó jẹ́ kí n pa kínní yìí nìyẹn o. Thank you. Ó ní ta ló ta ni, ó ní ìgbà wo ni Ọlọ́run máa ṣèdájọ́? Ọlọ́run máa ṣèdájọ́ gbogbo wa, Ọlọ́run máa ṣèdájọ́ wa, ẹni tó bá ṣe òótọ́. Please love this video. I want you to love this video and like the video. Please love the video and like, and I want you to comment, okay? Elliot, I think I'm going to block you because I don't understand this, I mean, what you write here, I don't know. Ó wá sọ wípé Professor Abdulrahman Adegoke Adédoyin, BSc Maths Education, MSc Maths Education, ED, Member Association of American Professor. Ta nìyẹn kàn? Kí nìyẹn ṣe kàn wá? Ta ló pa Timothy? Ikú wo ló pa Timothy? Then the above is circulated by, I don't want to mention the name of ẹni tó jẹ́ kó nǹkan yẹn circulate. Now, my wonderful people, ibi tá à ń lọ gangan la dé. Ikú wo ló pa Timothy? Ta lẹni tó pa Timothy gangan? Níbo ni Adédoyin fi ọmọ ẹ̀ sí? Àwọn èèyàn bínú tán lórí ọ̀rọ̀ Adédoyin. Wọ́n bínú tán, àwọn èèyàn bínú gan. Ẹnìkan kọ síbi, ó ní, "He who murdered sleep shall sleep no more." Ẹnìkan ní, ọ̀rọ̀kọ̀rọ̀, how much did you get as bribe? Ìwọ tó kọ̀wé yẹn ni wọ́n bá wí. I think nígbà púpọ̀ àwa ta máa ń sọ àwọn ọ̀rọ̀ yìí, ó yẹ ká máa nítìjú, ó yẹ ká máa mọ àwọn nǹkan míì tá a fẹ́ ṣe, especially nírú àwọn ọ̀rọ̀ tó bá rí báyìí. Odindi ẹ̀mí ni wọ́n gbà, ẹ̀mí odindi ilé, odindi ìlú ni àwọn èèyàn yìí gbà. Níbo ni ọmọ Adédoyin wà títí dè níyì? Níbo náà gbé ọmọ ẹ̀ sí? And èèyàn kan tiẹ̀ kọ́ síbẹ̀, ó ní, "Only God can judge." Ẹnìkan ní, "The son is never be a betrayer. He acted of his father's instruction." Can you believe that? Which I really give thumbs up for that person. Then ẹnìkan wá ní, "It amazed me when people come to distort the fact. This happened just few years ago. Does the writer think we have forgotten the whole episode, or he is doing a dirty job he was being paid to do? Where is Adedoyin's son? Where is Adedoyin PA at Oduduwa University? Have you forgotten the conversion of the receptionist? Have you forgot?" The writer should go back to the internet to read the fact. A piece of paper never forget. Internet never forget. Internet never forget. So whoever wrote this and posted it, I think you need to calculate. You need to go back and check everything that is on the internet. We're talking about life. For anybody to cut somebody's life short, no. Ẹ lè gbẹ̀mí èèyàn kankan kẹlẹ́ ẹ fẹ́ fi gbéra kí ìdájọ́ yẹn má dé sórí yín. Nobody does that. Then èèyàn kan sọ pé, "Are you there? May God forgive." Lára àwọn supporter nìyẹn. Ẹnìkan wá dáhùn kọ́ pé, God knows the best. I witnessed and followed the case from the day one till date by visiting the crime scene, Hilton Hotel in Adebandele, Ile-Ife, attended all trials physically from beginning to the end, even up to correctional facility, both Ilesha and Kirikiri. Ẹni ìmọ̀ àráyè gan ni o. With the evidence presented before the court, if the writer happened to be the judge, he or she will pass the same judgment. I wonder. So for whoever posted this, àánú yín ṣe mí gan o, àánú yín ṣe mí gan o, because mi ò rò pé abiyamọ kan ó gbọ́dọ̀ lajú kó ríru case báyìí, kó wá máa jáde kó máa sọ irú tẹ́ sọ yìí. Then ẹnìkan ní, "The assessment of this write-up makes me feel sober. How do we deal with this? Ha, ayé le o. Lesson learned here is just for everyone to let go when we are dealing with the power that is superior." There is no power that is superior than power of God. Kò sí agbára kan tó superior, kò sí agbára kan tó ju agbára Ọlọ́run lọ. Kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run ò lè mú. Tó bá ti ṣe ohun tí ò dáa, Ọlọ́run á ṣèdájọ́ ẹ̀, nítorí kó tó ṣe, wọ́n máa minister sí ẹ, wọ́n máa sọ fún ẹ pé ohun tó fẹ́ ṣe yìí ò dáa, because once you've already get used to àwọn nǹkan tí ò dáa, tí ò dáa láti máa ṣe, you will continue. Ó máa di adití ni. Now, ẹnìkan ní, "Tell us what you know, that this is contrary to what we know about Adedoyin. I've known the man since the era of university tutorial school, as far back as it." Àwọn olùgbèjà ènìyàn o. Then ẹnìkan wá ní, "Why imagine another issue to this issue? Is the Ooni or lower that as Timothy to buy in the hotel? I wonder." That is the question that I'm asking too. Is it Ooni or lower that sent Timothy there for you people to buy him? That I don't know. This whoever wrote this should go and delete or erase it. I know all of you, all of us want to make money, right? But nígbà míì, Ó yẹ ká máa ro ọpọlọ ká tó gbé nǹkan jáde. Ẹ má bínú sí mi o, because mò ń ka nǹkan tẹ́kọ̀, mo dẹ̀ ń ka nǹkan táwọn èèyàn fi dá yín lóhùn ni o. Wọ́n ní at least it's someone that went to throw the dead guy away without taking it to proper place. Kindly not mix issue up. Mix issue up. I pray that God will free Adedoyin because he has tried his best to land of Ile-Ife. But please stop adding issue of kingship to the matter. I know vividly that Ooni go to Maye house to greet him. Ṣé mo pé mo sọ lẹ́ẹ̀kan pé mo gbọ́ wípé Ọọ̀ni lọ síbẹ̀, ó lọ kí Maye out to greet him willing, but didn't bring what Maye never said to the issue on ground. Our prayer is for God in his mercy to set Maye. No, Ọlọ́run ò lè ṣàánú ẹni tó ṣaburú. If Maye wants to be free and prove his innocent, he should present his son. Kó mọ̀mọ́ ẹ̀ jáde. Then ẹnìkan sọ mí báyìí pé it means they have to investigate you too. Definitely, they have to investigate you if you can know much about this. Maybe you are working hand in hand with them. God Almighty will free him provided he doesn't know anything about it. Then somebody said, you self get children, wife, think about your absence in their life. How is this? How is the weight? Oh, sad. Àánú Timothy máa ń ṣe mí ní gbogbo ìgbà. Mi kì í fẹ́ sọ̀rọ̀ ẹ̀, kò sígbà tí n bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ tí omi ò kí ń bọ́ lójú mi gẹ́gẹ́ bí abiyamọ. But fún àwọn èèyàn kan láti lè ní ọkàn ọgbẹ́ tí ò tí ì jiná, ọgbẹ́ tí ò dẹ̀ lè jiná, òun ni èyí tó wà nílẹ̀ yìí tí èèyàn kan wá lóun fẹ́ máa defend ẹ̀. Ẹ má dárúkọ Ọ̀ọ̀ni sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ lọ bá bẹ ṣe fẹ́ change kínní, ẹ má dárúkọ Ọ̀ọ̀ni rárá. Kò sí tó kan Ọ̀ọ̀ni pẹ̀lú ọ̀rọ̀ yín. Ọ̀ọ̀ni ò ní ẹ̀jẹ̀ lọ́wọ́, kò dẹ̀ lóhùn pààyàn. Ó jẹ́ oyè ẹ̀ torí pé ó tọ́ sí náà ṣe fi jẹ́. Tó bá tọ́ sí ìwọ Adédoyin, ìwọ ló máa débẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ wípé late Ọ̀ọ̀ni ó sọ wípé ìwọ ni kò jẹ́. Tó bá tọ́ sí ẹ̀, ìwọ ló máa jẹ́. Kò ní sẹ́ni tó máa bẹ́ẹ̀ dúró rárá pàápàá. Then ẹnìkan, ó dàbí pé ẹni tó kọ ọ̀rọ̀ yìí tó post ẹ̀ nìyí, ó ní, "Daddy, kò ní bàjẹ́ fún yín." Ṣe mọ̀ wípé bá a ṣe ní woman support woman lórí ìbàjẹ́ la ní men support men náà lórí ìwà aburú. Ó rẹ́ni tó support wọn, dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹni tó kọ write up tó post ẹ̀. Now ẹnìkan ní, "God know all that is not clear to human beings. If truly he is innocent, he will be pardoned. In this country of today, no one can identify the wicked soul." Ọlọ́run ṣàánú fún wa o. If that is the case, let him produce a son for questioning. See, kó mú ọmọ ẹ̀ jáde. Mr. Adédoyin, ẹ mú ọmọ yín jáde, ẹ jẹ́ kó ọmọ yín wá, kó wá testify, kó wá sọ nǹkan tó mọ̀ nípa ikú Timothy Adédoyin. Ẹ mú ọmọ yín jáde náà, kò ní ìdípẹ́ ìhà ìdí ẹ̀. Níbo lẹ́ ń gbé lọ? Èèyàn kan ló bí Timothy, arúgbó ló bí Timothy. Adédoyin ò ní ìyá láyé mọ́, kò ní bàbá láyé mọ́. Timothy ní ìyá láyé, ó ní bàbá láyé, ó níyàwó, ó lọ́mọ, ó ní gba ẹnu tó ń bọ́ náà, àwọn àbúrò tó ń bọ́, ó ní àwọn aráàlú tí wọ́n ń dunnú tó bá ti rí bọ̀. Ẹ mú ẹ̀mí ẹ̀, ẹ gé kúrú nítorí pé ẹ̀yin fẹ́ jọba, nítorí pé ẹ fẹ́ là. Iná ẹnìkan tiẹ̀ ṣe pé ní pé e no go better for you, the writer. May we all, ah, Ọlọ́run ní jẹ́ káwa rírú ẹ o, mi ì ní sọ o. Ọlọ́run ẹ, Ọlọ́run adarí jẹni tó kọ́ ọ torí èpè lélẹ́yìí gbà àwọn ọmọ ẹ̀ṣẹ̀. Then somebody said, "Was there CCTV in the hotel? How was his phone found in Ejigbo?" Ó dà pé mo ti sọ lẹ́ẹ̀kan. How was his phone found in Ejigbo? Why is son at large? Who removed Timothy name from the register? There are questions crying for answer up to now. Then èèyàn kan wá sọ wípé wọn ò rí evidence nínú gbogbo àwọn nǹkan yìí. Ah, ó ga o. Ẹnìkan tiẹ̀ sọ wípé Adédoyin, ikú ìyẹn náà ṣépè ní o pé ikú tẹ́ fi pa Timothy ni wọ́n máa fi pa gbogbo yín o, inshallah, ọ̀nà tó fi kún o. This coming well, ìyẹn ni, if truly innocent, may God's mercy locate him and free him from the prison, but if otherwise, may the law of the land take its course. Why did his son disappear? Mr. Ogbeni Adedoyin, people were asking you, where is your son? Why did your son disappear? Why? Why is still at large? Níbo lọmọ ẹ wà? Please say this to a novice. Where is your son? Why did your son escape, run away? Why didn't he come and testify to rescue you, Dr. Adedoyin? Why did they alter the receptionist records at your Hilltop Hotel?
You have skeleton in your cupboard. Of course, Mr. Adedoyin, and your write-up, I mean, and whosoever write this and posted it, Mr. Adedoyin, ó kù díẹ̀ káàtó fún yín o. Ẹ ṣe burúkú gan o, ẹ ṣe ká o, ìkà ńlá lẹ ṣe o, oró ńlá lẹ dá o, oró ńlá lẹ dá, oró ńlá lẹ dá. Even though, ah, ikú Timothy tó bá máa gbajúmọ̀, kò yẹ kó jẹ́ ikú ló máa fi gbajúmọ̀. Ẹ̀yin lẹ pa, ẹ̀yin lẹ pa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo ohun tó so mọ́, tó so mọ́, tó so mọ́, tó so mọ́ ẹ̀rí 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 yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ má bínú sá o. God will judge you o. Èmi ò fẹ́ yẹn o. Ẹ má ṣe pé o. Ṣọ́rọ̀ mi yé? Then please be cautious, be cautious. Not everything deserves to be posted. You see, this is for the person that posted this. The person said, please be cautious, caution yourself, caution yourself. Not everything deserves to be posted online or sympathizing for sir. Gbogbo wa la ń gbàdúrà kí àwọn òbí wa jèrè wa, kí àwa náà dẹ̀ jèrè àwọn ọmọ wa. Ẹ̀yin wá ń sọ wípé ẹ wá kọ adúrú nǹkan yẹn síta láti bẹ̀bẹ̀ fún Adédoyin. Ó sad gan. Only our creators know what is hiding, and if you are justified by the above, definitely God will intervene. Government, somebody said, government, government, they just wasting time on this issue. Judgment has been passed since. They should do the needful. Well, àwọn ìjọba wa ṣe lórí sí ni. You are àwọn eléyìí ti sọ dìjà o. Mi tó ti ní ọpọlọ wọn ò pé dáadáa. I don't know how brutal way I can attack you on oníṣòrí. Èpè ni o, mi fẹ́ sọ o. Ẹni tó kọ ìwé ìgangan náà ló tiẹ̀ ń ṣépè. Ààrẹ bọ́ba jíròrò. Who switch off the CCTV? People are still asking questions. Is he still alive? Our government were not sincere to the masses of this country at all. This man could have been kán ti gbàgbé ọkùnrin yìí, ó ti yẹ kán gbàgbé ọkùnrin yìí. Kọ́tẹ́ni yẹn sọ nìyẹn. Even with the investigation that puts him in the act of apàyàn. Ha! Ọlọ́run Elédùmarè alágbára, Adédoyin, ìwọ ló pa Timothy. Adédoyin, a proud man that been said téèyàn bá pààyàn, there is no way he did shit like that. I don't know. Ọpọlọ tó fúyẹ́. Who gives this guy kolo? Àwọn èèyàn máa ń fa nǹkan gan social media. Go back to write up and ẹni tó kọ̀wé yẹn ló ń bú àwọn èèyàn yẹn pé go back to the write up and read it again before you scatter this place. Ẹ̀yà ọ̀rọ̀ ti pọ̀ jù, àwọn èèyàn sọ̀rọ̀ gan o. You see, even this one said what happened to Timo, by God grace, is going to happen to ah. Ọlọ́run á dáríjì wá, kò ní rí bẹ́ẹ̀. Àwọn ọmọ wa ò ní kú lágbára Ọlọ́run. Then this man, ẹ jẹ́ ká rí kórìí yín fapò. Adédoyin is from Abẹ́òkúta, meaning what? If Adédoyin is from Abẹ́òkúta, meaning what? His mom is from Ilé-Ifẹ̀. So ṣàbẹ̀kúta ló rán kókó wá pààyàn? Àwọn oṣàpàyàn o, òun ló léhun tó jù lọ o. I even answer that person. Yeah, ọ̀rọ̀ kọ̀rọ̀, take your mouth, talk to God. Márùn wa pé ká bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Ọlọ́run fún Adédoyin mọ́ láéláé. Anyway, my wonderful people, please love this video and comment, comment, love and like, okay, and share the video. But the important part and the reason why I come out is that could Adedoyin appealing to God that God should see him through? Oh God, ìyẹn pé kò rọrùn láti kú fún ẹni tó pààyàn bọ̀. Kì í ṣe pé àní kó tó bá jẹ́ pé ọkùnrin yìí ó ṣe kò mọ̀ nípa ikú ọmọ yìí, ọ̀rọ̀ yìí ò ní tó. Ẹni tó ń ṣe wàhálà, tó ń ṣe gbogbo ẹ̀gan, ẹ tún ń lépa kú sí i. Oríyọmí gbà náà ó lójú ohun tẹ́ ẹ fayé ẹ̀ ṣe, ẹ tún ń lépa kú sí i, ẹ tún gbà àwọn babaláwo wá sí court, gbogbo ẹ̀ láàrin náà. Ẹ gbé babaláwo wá, ẹ gbé àwọn oníkíní wá, tẹ́ máa lérí fún, tẹ́ máa lérí mọ́. Ṣùgbọ́n tí wọ́n bá lọ lógún ọdún ni o, ìjọ kan ṣe lóòótọ́ máa bá. Kò dẹ̀ sí nǹkan tẹ̀dá máa ń ṣe láyé tó máa ń gbé. Ẹnì kan ò ní gbàlúbọ́sà kó ẹ̀fọ́ o. Dr. Adédoyin, Dr. Adédoyin, ẹnì kan ò kí ń gbàlúbọ́sà kó ẹ̀fọ́, kò sí. Ẹ̀yin ti gbàgbé ìjọ tẹ iṣẹ́ tẹ rán ọmọ yín pé kó lọ gbẹ̀mí Adédoyin, kó lọ gbẹ̀mí Timothy, because iṣẹ́ tẹ rán ọmọ yín lọmọ yín jẹ́. Ìdí nìyẹn tó fi yẹ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa jìyà yẹn. Ẹ tó wá jìyà yẹn nìyẹn. Ọlọ́run ló yè. Tó bá fẹ́ free ọmọ yín, Ọlọ́run ló mọ̀ bóun bá fẹ́ free ẹ̀. Tí ò bá ní free ẹ̀, Ọlọ́run ló mọ̀. Tí ò bá ní free ẹ̀, ìdájọ́ ò sí lọ́wọ́ ẹ̀dá, ọwọ́ Elédùmarè nìdájọ́ wà. Ṣùgbọ́n ẹ má bọ́ síta kẹ wá gbèrú iṣẹ́ ilé iṣẹ́ burúkú yìí fún èèyàn kankan. Kẹ́ni yẹn wá ní God kó máa wá pe Ọlọ́run, kẹ máa fi orúkọ Ọlọ́run kẹ máa fi ṣèbàjẹ́, kẹ.
Kẹ́ wá rò pé Ọlọ́run ò ní ṣèdájọ́ fún yín. No, I stop here and I will come out to say more. Lágbára Elédùmarè. Mo sọ yìí, mo dúró náà o. Thank you for watching. Thank you so much. Please love, like and comment and share. Share the video. Love the video, like the video and share the video. I don't think anybody deserved to cut short the way they've been shot Timothy Adedoyin. No. In fact, as a mother, as a grandmother, mo gbàládùá pé gbogbo abiyamọ nílé ayé, a ò ní ṣe àgbákò. After Adedoyin, that reminds me, after the publishing of Adedoyin, after that, do you remember and know how many hotels that have been caught with all this kind of ìwà ìbàjẹ́? Ẹ mọ iye hotel tí wọ́n ti mú, tí wọ́n máa pààyàn síbẹ̀, tí wọ́n máa gbẹ̀mí àwọn tó wá síbẹ̀, tó máa ṣe oríṣiríṣi fún àwọn tó wá síbẹ̀. Adédoyin exposed many hotels. Ìyẹn làwọn fi dúpẹ́ pé látàrí p'Adédoyin àṣírí ẹ̀ tú ló jẹ́ kí ọ̀pọ̀ àṣírí hòtẹ́ẹ̀lì máa tú síta pé iṣẹ́ aburú ni púpọ̀ yín fòtẹ́ẹ̀lì ṣe. Ẹ ti gbàgbé ìdájọ́ Ọlọ́run pójú tèèyàn lọ. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí o. Adédoyin àtolùránṣẹ́ yín, olùkọ̀wé yín tó bá yín kọ síta, Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ọlọ́run ò dẹ̀ kí ń ṣaburú. Bá ṣe bẹ́rù la ṣe bọ́mọ o. Bọ́n ṣe bí yín ni wọ́n ṣe bí Timothy Adédoyin. Arúgbó ni ìyá Timothy, arúgbó ni bàbá Timothy. Ìyá ti yín ó rí fún rí fún yín, bàbá ti yín ó rí fún rí fún yín. Ẹ fi omijé ayérayé, ẹ fi sójú ìyá àti bàbá yẹn. Ẹ wá fi ìyàwó ẹ̀ sínú kòròfo ayérayé. Ọkọ àárọ̀, ìfẹ́ àárọ̀, oore àárọ̀ ẹ̀, ẹ gbà lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin wá ń tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí mẹ́. Kẹ́ gbàbí, get out, kẹ́ lọ jókòó sí. Ọlọ́run ò ready fún yín. Ọlọ́run ò ready fún yín, kò ready fún yín rárá. Ẹ má bínú, àtẹ̀yìn àti ẹni tó post ìwé tẹkọ, bóyá òun dẹ̀ ló bá yín kọ. Ọlọ́run ò ready fún yín rárá. Ṣùgbọ́n ẹ má dárúkọ innocent person. Ọọ̀ni has nothing to do with this. Don't mention, stop mentioning Ọọ̀ni. We don't want to hear it. Nobody's ready to listen to all that crap. A fẹ́ gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ jákujàku yẹn pé Ọọ̀ni, àwọn tó lágbára, àwọn wo ló lágbára? Adédoyin, ó mọ iye àwọn tá a rí ẹ pẹ̀lú fọ́tò wọn tẹ post síta. Àwọn alágbára lágbára lu Nàìjíríà mà ló ń bá rìn. Ó dẹ̀ ń jẹ́ ká mọ̀ pé ìwọ ò ní ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n nítorí pé abiyamọ ni àwọn tó ṣe ìdájọ́, wọ́n ṣe ìdájọ́ òdodo àti òtítọ́. Síbẹ̀, nítorí ẹ̀ ṣì ń lọ́wọ́ agbára, ẹ ṣì wà lórí èèpẹ̀, ló ń jẹ́ kẹ́ máa rẹ́nu sọ̀rọ̀. Ẹ má dárúkọ Ọọ̀ni o. Ọọ̀ni bàbá tiwa, ah, olórí aládé gbogbo, kò sí nínú ìbàjẹ́. Tó bá jẹ́ ní ìbàjẹ́ ni, gbogbo ayé ló máa ti rí. Ó ń ṣe tiẹ̀ gẹ́gẹ́ bọ́lọ́run ṣe rán ni. Ẹ̀yin lẹ sáré mọ́tò lẹ́kọlù kẹ̀kẹ́, nítorí ẹ̀yin lẹ ń bá du ipò, ẹ̀yin lẹ ń dun tí ò kàn yín, ẹ̀yin lẹ ń àyè tí ò kàn yín, ipò tí ò tọ́ sí yín, ẹ̀dẹ̀ dúdúdú àfìgbà tẹ́ ẹ ṣiṣẹ́. Ẹ ó máa ń rí bẹ́ẹ̀. Gbogbo gẹ́tẹ̀ tàbá ti ń wá ohun tí ò tọ́ sí, dandan ni kò ṣiṣẹ́. Ìyẹn àwọn àgbà fi ní ṣiṣẹ́ ìṣe ló máa ń ṣe ewúrẹ́ tó gùn yẹ. Òun ló ṣàgùtàn wá lóyún àtọmọ ẹ tẹ́ fi gùn ya yín. Ìyá ọmọ ẹ gangan, òun náà pariwo, ń sọ̀rọ̀. Ẹ yé forúkọ Jésù parọ́, ẹ yé forúkọ Ọlọ́run ṣèbàjẹ́. Ọlọ́run ò sí lẹ́yìn àṣebi, kò dẹ̀ bá ṣebi dọ̀rẹ́ pọ̀, torí Ọlọ́run òtítọ́ lọ́lọ́run. Ọlọ́run dáadáa ni Ọlọ́run, ọba tí kì í gbè lẹ́yìn àbòsí ni. So ẹ má bínú. Èyí tí mo rí lórí social media tí mo ní kí n kàn sáré ṣe, kí n sọ̀rọ̀ nípa ẹ̀, òun ló jẹ́ kí n jáde. Thanks for watching. Please love this video, like the video and share the video. And I want to see your comment also. And I've been saying this since I come back. I mean, I think it has been is it up to a week now that I come back on social media? Please, if you see any mistake, if I made any mistake, please put it on my comment. Let me know. I'll adjust myself. And don't forget, I've already said it that my show now has changed. But once in a while, if I see anything like this, I'll definitely come out and talk about it. But now, this page is going to be talking about different things, about marriage motivation, inspiration. That's what it is for. But on the Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀, that's my second channel, Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀, there we'll be discussing about Ìṣẹ̀ṣe, marriage, how our forefather, our grandparents, how they maintain their marriage, how they, I mean, survive in their marriage. Why is the marriage quickly so end suddenly? 3 months marriage will end suddenly. Many things happen in the marriage of today. So that's what I'll be talking there. So please follow me on my channel. Subscribe if today is the first time seeing my video.
Subscribe and follow me on Ìṣẹ̀dáyé Ìṣẹ̀dá Ẹni on Facebook. I thank all of you for joining me and I thank you for watching. God bless all of you and have a wonderful night. Thank you and God bless you.
Dìmọ̀ tẹ́ lò dìmọ̀ tẹ́ Oríṣiríṣi jáde bọ̀ wá láti inú ní skin yóò ṣe wù yín, yóò ṣe fún yín ní nǹkan tẹ́ fẹ́.
Bye bye.
Ṣùgbọ́n tẹ́ bá ti mu ginger, gbogbo kùdìẹ̀kudiẹ tó wà nínú yín, gbogbo ẹ̀ pátá ló máa bá yín pa, ló máa bá yín flush dànù. Ginger dàgbọ́n, kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ bá need ẹ̀, is a very good herbs. Àgbo ni, ó wà pàgọ́ gidi. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá need ògùn diabetes, hey, lórúkọ Jésù, àdìfáìsàn ló gbà. Diabetes ò ń ṣe nǹkan tó dáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá need ògùn diabetes, ẹ pè mí, àgúnmu diabetes wà. Abẹ́ nídìí tó máa jẹ́ kẹ́ toilet dáadáa, jẹ̀díjẹ̀dí jẹ̀dí ò máa kọ̀wé, ẹ wá nídìí ẹ, ẹ pè mí, ó wà available. Kò sí pakurumọ kó dóbò dáadáa, kò sí available. Ẹ má worry. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń pè mí fún pakurumọ, tẹ́ fẹ́ dóbò dáadáa 2026, ẹ ṣe báyìí, ẹ máa dóbò dáadáa. Ó máa tó dé, ó kàn lè tó next month ni. Ẹ mi ò lè assure yín because a ṣẹ̀ṣẹ̀ ń pack ọjà jọ sí Naija ni. So tá a bá pack ẹ̀jọ tán ló máa bá wa. So mi lè sọ̀gbà tó máa dé. Kódà aṣọ tí mo fẹ́ fi ṣe birthday mi this year náà again, mo tún ti la rí mo ṣe last year náà nìyẹn. Aṣọ òde títí títí ó dé after birthday kó tó dé. This year náà sì same thing báyìí. So birthday mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ fún mi gift ọdún, ṣáà ní fún mi gift birthday. Birthday mi February 2nd. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ birthday mi February 2nd o. Bí tí ẹ ṣe, ẹ fún mi lówó kí n fi mu malt ìyẹn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra aṣọ, aṣọ wà available, jewelries wà available, àwọn nǹkan tẹ́ lè fi ṣe irun yín ẹ gẹ́gẹ́gẹ́gẹ́, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe àwọn fine braid, tẹ́ dẹ̀ need àwọn expression, àwọn rich braid tó fine, àwọn launch tẹ́ lè lò, ẹ pé Lady K, kò síbi tí mi lè bá yín send ẹ̀ sí. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹja, ẹja gbígbẹ tó fine dáadáa, Thailand fish ńláńlá, ó wà available. Stock fish orí òpa ńlá, ó pòrókò original, ó wà available. Bákan náà, catfish, ah, ṣáṣe ní catfish ṣá. Anyway ṣá, a sì ní, but àwọn kan ti order fún ẹni bá kọ́kọ́ sanwó ọjà ni. Ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀yẹn yín, tẹ́ bá ní ọjà lọ́wọ́ mi láti last year, ẹ jọ̀ọ́, ẹ wá gbé. Ẹ ti sanwó díẹ̀, ẹ ti sanwó rárá, ẹ wá gbé ọjà yín. Láì jẹ́ bẹ́ẹ̀, màá fún yín ní one week sí, màá tà. Ẹ̀yin tẹ́ ti sanwó fún mi, tẹ́ ti sanwó díẹ̀ díẹ̀, mi nígbà kí iṣẹ́ yìí tẹ́ ẹ̀ṣẹ̀ fún mi lówó díẹ̀ díẹ̀ o, ah, kì í ṣe yìí o. But ẹ̀yin tẹ́ ti sanwó ọjà fún mi láti last year, tí ẹ gbọ́ ọjà yín, ẹ fún mi gift nìyẹn o. Máa tà ó lọ nìyẹn. Ṣẹ́rí store mi kì í ṣe fi pack ọjà pamọ́ bí kò ṣe fi tajà. Ẹ má máa lọ pé torí opportunity àyè wà. Ṣé gbà táwọn akọ̀rọ̀ yàrá, ṣé mo lè di ọjà jọ tó tó yìí ẹ́? So ẹjọ́ torí tọ́lọ́ gbọ́ yín tẹ́ lọ́jà lọ́wọ́ mi, ẹ wá gbọ́ ọjà yìí. Ọdún tuntun làwọn, ẹ jẹ́ kémi náà tẹ́ bá sanwó ń sìn, máa rówó fi ṣe business, máa rówó fi rajà míì, màá lè tà, màá lè rówó ṣọ́ọ̀bù. Ìsanwó ṣọ́ọ̀bù yóò ṣòwò kékeré. Ẹ ṣàánú mi. Ẹ ìfẹ́ ọ̀tá òníṣẹ́ lórí ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́jà lọ́wọ́ mi, wá gbọ́jà yín. Mo fẹ́ Ọlọ́run bẹ̀ yín. Then ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá mi rajà, ẹ̀yin náà bá mi ra ohun tí mò ń tà. Ẹ patronize Àyọ̀ká, the baby of Odùduwà nation. Ẹ jẹ́ kí ẹ baby of Odùduwà nation kó rówó store san. Ẹ wá rajà. Kí lẹ fẹ́ tẹ̀lé rí lọ́dọ̀ Lady K? Aláǹta iṣu, ṣé kí lọ́ máa fi iṣu wọ̀nyí kẹ́ lè mọ̀ pé no be for mouth. Ẹ tó bá fẹ́ ra àwọn iṣu ewùrà tó tú dáadáa, àwọn iṣu tó fine, tó mú yes, tó dẹ̀ dùn without sugar. Ẹlòmíì kò lè jẹ iṣu kó má fi sugar sí ẹ̀ nígbà tí fi sugar sílẹ̀, òun fún ara ẹ̀ dùn, òun gbà sí kí ó mú yes. Kì í dẹ̀ ṣe iṣu Canada, import yam ni, ọgbẹ́ wọ Canada ni. So èyí tẹ́ bá ní ìdẹ̀, ẹ pè mí, ó wà ní Lady K store. Ẹ̀yin tẹ́ bá ní ìdògúnfe, ah, gbogbo ẹ̀yin tẹ́ ń patronize, tẹ́ ń ra ẹran, ẹ wò, ẹ ní dààmú, ojú òní tì í. Ẹ̀yin ará Canada, in fact, mo tún gbé fún yín o pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹlẹ́ran dé yìí o. Ẹ ṣe ń patronize mi, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ògúnfe aláwọ̀, ẹ fẹ́ ra chicken, àwọn turkey blanket original gidi yẹn, ẹ blanket turkey ẹ fẹ́ rà, ẹ fẹ́ ra ẹ̀hàn, kí ló ti pè, ẹran màálù àtàwọn tí inú ẹ̀, àwọn ṣàkì lóríṣiríṣi, fùkù, gbogbo ẹ̀ ló wà ní Lady K store. Mo sọ fún yín pé freezer mẹ́ta la ní bíbá, a dẹ̀ tún sì máa get ní last, is a matter of time. Ẹ mo sì nídìí freezer méjì ni mo sì nídìí sí ní bíbá. Ìkan fún drink, because wọ́n máa ń béèrè àwọn drinks náà. A fẹ́ ra drinks, a fẹ́ ra drinks, do you have drink there, do you have this? But kò tí sí freezer tá a máa fi ta. Freezer dẹ̀ wò. Ẹ̀yin tí a bá fẹ́ rà fún mi, mi máa ń dùn tá a fi ṣe gift fún.
Wá ló tún tọrọ, ó tì mí ní tọrọ, bóyá ó lè ní kí n lọ jà. Ọlọ́mọ jẹ́ jalè láyé mi. So mo ṣe nídìí méjì sí níbí báyìí, kan fún drink, kan fún àwọn ẹja tútù, because wọ́n máa ń béèrè náà, wọ́n máa ń béèrè ẹja tútù náà bí báyìí. Ẹ mọ̀ African store, so wọ́n ti expect pé store tó bá ti lè ta oúnjẹ jíjẹ, so wọ́n gbọ́dọ̀ máa ta gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà bẹ̀ ẹ́ títí dórí pọ̀ mọ́ gbogbo ẹ̀ lọ́ béèrè. So mo ṣe nídìí freezer méjì sí, ìkan fún chicken, ẹja tútù, ìkan fún drink. Tí drink yẹn bẹ́ẹ̀ ló máa wà, àwọn standing one yẹn tó máa ní glass níwájú, òun la máa rà fún drinks. So a máa tó sí. So ẹni tó bá ti wá, do you have cold drinks? Check it there, pick it there. Ìgbébò mú bẹ́ẹ̀ yẹn máa lọ mú. So ẹ wá bá mi rajà, ẹ wá gbé ọjà yín. Ẹ ti gbọ́ gbàlàyé tí mo ṣe lẹ̀. Mo nídìí owó, ọdún tuntun ni mo wà yìí. Ọlọ́run jẹ́ kí ìfẹ́ ọ̀tà kó ṣe lórí ayé wa. Ẹ wá gbé ọjà yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó díẹ̀ díẹ̀, ẹ jọ̀ọ́, ẹ wá gbé ọjà yín. Mo hate disappoint. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí sanwó rárá tí mo dẹ̀ tún wá ṣe sùúrù tí mo pack ọjà yín, ẹ̀yin ìyá mi, ẹ̀ ní gbọ́mọ gbìn, ẹ̀ ní mọ bójú ọmọ, ẹ̀yin dẹ̀ wá gbé ọjà yín. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n máa fi fóònù lé yín kiri. Tẹ́ bá dẹ̀ ní interest sí mọ́, ẹ sọ fún mi, kò fàjà, kò fàjà. Màá mọ̀ pé òkè ẹ̀yin náà tún ti kọ́ mi lẹ́kọ̀ọ́ nìyẹn. Àwọn kan ti ṣe bẹ́ẹ̀ rí tí mi ò padà, but àìwá tún bínú sí wọn, wọ́n padà wá patronize, wọ́n bá mi rajà. Èmi gan kọ́kọ́ jù wọn pé ṣé kìí ṣe bí ìtẹ́ ṣe fún mi last time tí mo kàn pack ọjà pamọ́? Àwọn Lady K, má bínú náà, ìyẹn ti lọ ní àwọn ready sí. Kódà bóyá a ṣe calculate ọjà tó pick báyìí náà sanwó fún mi. So ó dáa kéèyàn máa ṣe sùúrù. Òun bó ṣe ń ní sùúrù pé ẹjọ́ torí Ọlọ́run, sùúrù mi kẹ̀dẹ̀ ni ó níbi tó géèjì mọ́. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual product, ọdún tuntun la wà yìí, we need to make it, we need to protect ourselves, we need to cleanse ourselves. Ẹ̀yin tẹ́ need àwọn cleanser, yeah, ẹ̀yin tẹ́ need àwọn cleanser, ẹ̀yin tẹ́ need àwọn kan protection, ẹ̀yin tẹ́ need àwọn kan mercy something, àṣínà ọ̀la, àwọn nǹkan bẹ́ẹ̀ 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 yẹn, contact Lady K Ìfẹ́ Olúwa Show, or you walk down to my store. Ilẹ̀kùn store mi sílẹ̀, kì í ṣe ibi tó hide, gbangba tani. When you put my name on Google, it will show it to you, Lady K African Store. Ẹ máa bọ̀ wá, ẹ wá ra ohun tí ẹ bá fẹ́. Èwo ló tún kọ́? And we also have Indomie carton carton, Indomie carton carton, we have it in store here. A dẹ̀ tún ní gàrí, gbogbo ẹ̀ ló wà, everything títí lórí rọ́ọ̀bà bólíkì, jewelries, everything ó wà ní Lady K African Store. So ẹ má gbàgbé láti patronize. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share show kọ́ lè mọ̀ wípé àwọn èèyàn ń kú ní Nàìjíríà, kọ́ lè mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àsìkò tá a wà yìí, a gbọ́dọ̀ jà fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí àwọn agbésùmọ̀mí yìí, bí Ọlọ́run ṣe máa bá wa ṣí wọn lọ́wọ́ iṣẹ́ tán pátápátá pátápátá, a gbọ́dọ̀ jà fún, a gbọ́dọ̀ jà fún. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn búbù náà is available. Ẹ wá ra ohun tí mò ń ta. Ẹ̀yin tẹ́ bá need ginger, tẹ́ ẹ̀ náà fẹ́ máa mu ginger, kẹ́ máa look gorgeous, kẹ́ máa look fresh, ẹ pè mí. Òun nìyí. Ẹ alẹ́ àtàárọ̀ lẹ máa mú, ẹ mú láàárọ̀, ẹ mú lálẹ́, ẹ lò láàárọ̀, ẹ lò lálẹ́. Gbogbo system yẹn flush ẹ, gbogbo sickness, gbogbo egungun ríro, gbogbo fat, gbogbo period tí ò wá dáadáa yẹn, gbogbo ẹ ló máa ṣe kí ni, ló máa bá yín push out. Àlàáfíà bá tó yín láyọ̀, ara yá bá fúyẹ́, ẹ bá ṣe kí ni, ẹ gbé body, gbé body, gbé body. So ẹ̀yin tẹ́ bá need aṣọ yìí, size 14, 12 is available. Size 14, 12 is available. Eléyìí tí mo wọ̀ lánàá, tí mo sọ fún yín pé size 12, 14 ẹ̀ wà lẹ̀, thank God pé mo gbé sí bíbá yìí, mo ṣe lè náà ni mo ṣe lánàá. So the size 14 ó ti lọ, so size 12 nìkan ló kù báyìí. Tẹ́ bá need ẹ̀, size 12 ló kù àbí size 13 ṣàyí tẹ́ bá lọ size 13, because size 12 ìgbọ́dọ̀ tóbi, ó tóbi. So ẹ̀yin tẹ́ bá need ẹ̀, ẹ máa bọ̀ fún. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún need tọrùn mi náà, ẹ máa bọ̀, ó wà pa, ó mú. Yes. Ìpolówó ọjà ló wà fún iṣẹ́ tírí ẹ. Òun tún nì, òun tún nì, òun tún dà, òun tún rèé, òun tún dà, òun tún rèé. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ pè mí, ẹ wá bá mi rajà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fáwọn ilé àwọn àǹkárá tó jiná, tó mú yes, tó gbáski, ẹ ó wà available. Àwọn skirt and blouse náà tó gbáski, àwọn àǹkárá gidi ni mo fi ṣe skirt and blouse mi. Mi lò àwọn àǹkárá Daviva, mi lò wọ́n. Àǹkárá gidi àwọn ni mo lò fún gbogbo skirt and blouse tí mo ní ní store. Ṣẹ́tírí àwọn àǹkárá original, àǹkárá ńláńlá, òun ló bá dé. So ó wà lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, ẹ pè mí kẹ́ patronize mi. Ojú òní tí yẹn ní gbọ́mọgbẹ́ ní gbọ́mọ sí, ìbànújẹ́ àti ìdààmú kò ní wọlé tọ̀yìn lórúkọ Jésù. Ẹ ṣé gan, mo dúpẹ́ o, ire o.